Nítorí náà kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó sọ fún wa wípé ká máa wo Jákọ́bù tàbí àwọn yòókù tá a rí tí wọ́n ní ju ìyàwó kan lọ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú ìgbéyàwó.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fi àánú gbà wá. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, wa gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín ní àárọ̀ yìí, Olúwa, a gbàdúrà pé àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ gbé ẹnu wa sọ̀rọ̀. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó fún wa ní ohùn láti sọ nǹkan tó wà ní ọkàn àyà yín jáde. Àwa tá a gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, ẹ la ojú wa, ẹ la òye wa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà ó yé wa yékéyéké, kí okun yín àti agbára yín tó wà nínú ọ̀rọ̀ yín, tó fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé, kó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Níbi ọjọ́ mi mélòó kan láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí tá a pè ní ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Ìyẹn ni wípé nǹkan tó yẹ kí a ṣe àgbéyẹ̀wò àti ìhà tí Ọlọ́run kọ sí ìdílé onígbàgbọ́, àwọn nǹkan tó jẹ́ bí ìlànà tí Bíbélì fi sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ lórí ọ̀rọ̀ ìdílé wa. Nǹkan tí mo fẹ́ sọ fún wa ni wípé nínú ẹ̀kọ́ yìí a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Nítorí náà ẹ̀kọ́ yìí oríṣiríṣi abala ló fẹ́ pín sí. Níbi ẹ̀kọ́ bíi mélòó kan tá a fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, a ó máa sọ nípa ìgbéyàwó. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ó máa sọ ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, bóyá tí ó fi dé bí ẹ̀kọ́ bíi ẹ̀kọ́ kẹwàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yóò fẹ́ ní í ṣe pẹ̀lú àwọn àpọ́n. Ìyẹn ni àwọn tó jẹ́ wípé àwọn ò tí ì gbéyàwó, ọ̀nà bí wọ́n ṣe lè mọ ìfẹ́ Ọlọ́run, bí wọ́n ṣe lè ọgbọ́n tí wọ́n lè lò láti lè mọ̀ wípé bóyá ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé bóyá kò bá ìfẹ́ Ọlọ́run mu. Gbogbo àwọn nǹkan tí wọ́n pé a ó máa gbé yẹ̀wò nìyẹn, àti àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ ká mọ̀ náà gẹ́gẹ́ bí òbí, torí kí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń gbọ́ ẹ̀kọ́ yìí, àrà sí nípò yẹn mọ́, àti ní àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti wá wà nípò yẹn, tó jẹ́ pé a ní láti kọ́ ní ọ̀nà Ọlọ́run, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí. Ó ṣe pàtàkì káwa náà gbọ́. Yàtọ̀ sí ìyẹn, àwa tó bá yẹ pé bóyá a jẹ́ adarí ìjọ tàbí bóyá àwa là ń gbàyàn nímọ̀ràn, tá à ń gbàyàn níyànjú, tá à ń pè ní counseling nípa ọ̀rọ̀ ìdílé tàbí àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ ìdílé, tó fẹ́ bẹ̀rẹ̀ ìgbéyàwó, ara àwọn nǹkan tá a máa sọ yìí náà, àwọn nǹkan tó jẹ́ pé yóò ṣe pàtàkì fún wa náà. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé bóyá abala tá a wà yìí, bóyá àwa ti gbéyàwó ni o àti ìgbéyàwó ni o, gbogbo wa pátápátá ni abala yìí ni ó ní í ṣe pẹ̀lú. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 19. Ìwé Matthew orí 19, mo fẹ́ ká kà láti ẹsẹ̀ 1, nítorí pé nínú ìwé Matthew orí 19 yìí, Jésù sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé mo ti pàkíyèsí wa sí tẹ́lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Jésù sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé tá a bá fojú sùnùkùn wo àwọn nǹkan yẹn, a ó mọ ìhà tí Ọlọ́run kọ sí àwọn ìbéèrè kọ̀ọ̀kan tá a máa ń ní lórí ètò ìgbéyàwó ni o tàbí lórí ọ̀rọ̀ ìdílé onígbàgbọ́. Ẹ jẹ́ á lọ sí ìwé Mátíù orí 19 orí 19. A ó kà láti ẹsẹ̀ 1. Ó ní ó sì ṣe nígbà tí Jésù parí ọ̀rọ̀ wọ̀nyí tán, ó kúrò ní Gálílì, ó sì lọ sí ẹkùn Jùdíà ní òkè Jọ́dánì. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn, ó sì mú wọn lára dá níbẹ̀. Àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ń dán wò, wọ́n sì wí fún un pé ó ha tọ́ fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ nítorí ọ̀ràn gbogbo? Ó dáhùn, ó sì wí fún wọn pé ẹ̀yin kò tí ì kà á pé ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn ti akọ ti abo. Níbẹ̀ yẹn jẹ́ kí n sẹ́nu kù níbẹ̀ yẹn. Jésù sọ wípé ẹni tó dá wọn nígbà àtètèkọ́ṣe, àtètèkọ́ṣe. Kí ni àtètèkọ́ṣe? Àtètèkọ́ṣe Yorùbá àtijọ́ ni. Àtètèkọ́ṣe náà ni kí ni o? Ìbẹ̀rẹ̀. Tàbí tá a bá sọ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn ni ìbẹ̀rẹ̀ ohun gbogbo láti bẹ̀rẹ̀. Ìyẹn ni pé ó ń tọ́ka wọn sí pé ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi yìí o, tó ní í ṣe pẹ̀lú ìkọ̀sílẹ̀, torí pé ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó ni, torí pé tí ò bá sí ìgbéyàwó kò ní sí ìkọ̀sílẹ̀. Nítorí náà Ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ Jésù, ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó ni. Jésù wá sọ wípé ibi tí màá ti dá yín lóhùn, nǹkan tí màá tọ́ka sí òun ni ìgbésẹ̀ tí Ọlọ́run gbé nípa ìgbéyàwó tàbí ìlànà Ọlọ́run nípa ìgbéyàwó láti ìbẹ̀rẹ̀, láti àtètèkọ́ṣe. Ìyẹn nínú kíni o? Láti inú Jẹ́nẹ́sísì. Láti inú Jẹ́nẹ́sísì. Jẹ́nẹ́sísì ni Jésù Kristi ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tàbí gẹ́gẹ́ bí àtètèkọ́ṣe. Nǹkan tí Jésù sọ fún wa ni wípé tá a bá fẹ́ ní òye nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó tàbí tá a bá fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa ìgbéyàwó tàbí mọ̀lẹ́bí onígbàgbọ́, ibo la gbọ́dọ̀ lọ o? A ó lọ sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a ó lọ sí Genesis. Nínú Genesis, a ó rí gbogbo àwọn nǹkan tó dàbí ìhà tí Ọlọ́run kọ sí ìdílé onígbàgbọ́. Nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ní pé, ẹ jẹ́ n ka ẹsẹ̀ 4 lẹ́ẹ̀kan sí. Ó ní pé ó dáhùn, ó sì wí fún wọn pé ẹ̀yin kò tí ì kà á. Ìyẹn ni pé nǹkan tó yẹ kí wọ́n ó kà ní nǹkan tá a ti kọ sílẹ̀ ní nǹkan tí Jésù Kristi ń tọ́ka sí. Nígbà tó sọ pé ẹ̀yin kò tí ì kà á, ẹ̀yin ka nǹkan téèyàn ò bá kọ lẹ̀. Nítorí náà nǹkan tí wọ́n kọ sí Genesis ní Jésù ń tọ́ka sí. Nígbà tó sọ pé ẹ̀yin kò yí pé ẹsẹ̀ ẹ̀ tí ì kà ni nǹkan tí Jésù Kristi ń béèrè wọ́n léèrè ní pé, ah, kí ni irú ìbéèrè tẹ́ ń béèrè yìí? Ǹjẹ́ ẹ̀ kà á ni? Ó sọ pé ǹjẹ́ ẹ̀yin ò tí ì kà á pé ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn ní akọ àti abo? Ẹ jẹ́ wá ka ẹsẹ̀ 5 báyìí. Ó ní kí ó sì wí pé nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Ẹsẹ̀ 6, ó nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò sí ara kan. Nítorí náà ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ẹnikẹ́ni má sì yà wọ́n mọ́. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 7 báyìí. Ó ní pé wọ́n sì wí fún un pé èéṣe tí Mósè fi àṣẹ fún wa wípé kí a fi ìwé ìkọ̀sílẹ̀ fún un, kí a sì kọ̀ ọ́ sílẹ̀? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 8, ẹ jẹ́ á wo nǹkan tí Jésù sọ lẹ́sẹ̀ 8. Ó ní ó sì wí fún wọn pé nítorí líle àyà yín ni Mósè ṣe gbà fún yín láti máa kọ aya yín sílẹ̀, ṣùgbọ́n láti ìgbà àtètèkọ́ṣe kò rí bẹ́ẹ̀. A ó rí i pé nínú gbogbo nǹkan tí mo kà yẹn, ẹ̀ẹ̀mejì ní wọ́n bi Jésù léèrè. Wọ́n bi Jésù léèrè lẹ́ẹ̀kínní nípa ìkọ̀sílẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní divorce. A sì máa sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n àti ìdèbẹ̀ a ó sì sọ̀rọ̀ nǹkan tí Jésù, nǹkan tí Bíbélì sọ nípa àìkọ̀sílẹ̀, a ó sọ nípa ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí mò ń tẹnumọ́ lónìí nìyẹn. Nǹkan tí mò ń tẹnumọ́ òun ni wípé ibi tí Jésù Kristi tọ́ka sí wípé tá a gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá a bá fẹ́ kọ́ nípa ìgbéyàwó, níbo ni ká lọ? Ó sọ wípé ká lọ sí Genesis. Mo tọ́ka sí yẹn ní ẹsẹ̀ 4 wípé ó sọ pé nígbà tètè kọ́ ṣe ó dá wọn nípa akọ àti abo, ní gẹ́gẹ́ bí ìdáhùn ẹ̀ sí ìbéèrè kìíní tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ǹjẹ́ ó tọ́ láti kọ aya sílẹ̀. Ní ìbéèrè kejì, wọ́n á sọ pé níwọ̀n ìgbà tó sọ wípé nǹkan tó ń sọ òun ni wípé a jẹ́ pé tá a bá lọ síbi tó tọ́ka sí yẹn, a jẹ́ pé bóyá kò tọ́ nìyẹn. Wọ́n á sọ pé kó wá ló dé tó yẹ pé Mósè fi sọ báyìí fún wa. Ìbéèrè kejì nìyẹn. Nígbà tí ó tún dáhùn ìbéèrè kejì, kí ló tún ṣe? Ó tún tọ́ka sí nǹkan tí wọ́n ti kọ sílẹ̀, nǹkan tó ó tún tọ́ka sí nǹkan tó ti wà ní àtètèkọ́ṣe. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 8. Ó ní kó wí fún wọn pé nítorí líle aya yín ni Mósè ṣe gbà yín láàyè láti máa kọ aya yín sílẹ̀, ṣùgbọ́n láti ìgbà àtètèkọ́ṣe ṣe tún rí, ó tún dárúkọ àtètèkọ́ṣe. Nítorí náà ẹsẹ̀ 4 ó dárúkọ àtètèkọ́ṣe, ẹsẹ̀ 8 ó dárúkọ àtètèkọ́ṣe. Ó ní ìdí ẹ̀ tí mo fi ń tẹnu mọ́ nǹkan yìí. Ẹ rí nǹkan, ẹ rí ibi tí mò ń lọ ní ìsìn. Ẹ já lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Àlẹ́ kan sí àwa tó bá yẹ pé ìwé yìí ó ti tẹ̀ wá lọ́wọ́, ẹ já kọ̀wé ránṣẹ́ sí wa tàbí kẹ́ ẹ pè wá lórí aago tó wà lórí fọ́nrán yìí. Ẹ lè pè wá síbẹ̀, a ó dá yín lóhùn, a ó sọ bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́. Jésù Kristi ní Olúwa. Ẹ já lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ já wo nǹkan tí a kọ síbẹ̀. A ó tẹ̀lé ohun tí Jésù sọ láti wo ohun tí Ọlọ́run sọ nípa ìgbéyàwó láti ìbẹ̀rẹ̀. Ìyẹn náà láti ń ṣe àtẹ̀lé nǹkan tí Jésù sọ. Jésù ń tọ́ka sí Genesis. Ẹ jẹ́ ká wá lọ wo ibi tí Jésù Kristi ń tọ́ka sí ní Genesis báyìí. Ìyẹn ní Genesis orí 2 ẹsẹ̀ 24. Ibẹ̀ gangan ni Jésù Kristi ń tọ́ka sí nígbà tí ó sọ nípa ìgbéyàwó, tó ń sọ wípé ní àtètèkọ́ṣe, látètèkọ́ṣe, tó ń tẹnumọ́ yẹn, ẹ̀ẹ̀mejì ló tẹnumọ́ gẹ́gẹ́ mo ṣe fi hàn wá. Nítorí náà ẹ jẹ́ wá wo ibi tí Jésù Kristi ń tẹnumọ́ gangan, ká wo nǹkan tó yẹ ká kọ́ ńbẹ̀. Genesis orí 2 ẹsẹ̀ 24, ó ní pé nítorí náà lé ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, Yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọ́n ó sì di ara kan. Ọ̀kan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí Jésù Kristi ń tọ́ka sí nìyẹn, nítorí pé Jésù ń tọ́ka sí nǹkan tí Ọlọ́run ṣe nípa Ádámù àti Éfà, tó sọ pé ẹni tó dá wọn láti bẹ̀rẹ̀, ó dá wọn ní takọ tabo. Níbo ló ń tọ́ka sí yẹn o? Nǹkan tí ó wà ní Genesis, òun náà là ń kà yìí. Ó ní pé nítorí náà lé ọkùnrin yóò sì máa fi bàbá ohun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọ́n ó sì di ara kan. Oríṣiríṣi nǹkan la lè mú jáde láti inú ẹsẹ̀ yẹn, ṣùgbọ́n èyí tí mo fẹ́ tẹnu mọ́ jù lónìí nínú nǹkan tó yẹ ká mú jáde nínú ẹsẹ̀ yẹn, ó ní wípé ẹ rántí pé ó sọ wípé àwọn méjèèjì ó ṣe kí ni o, wípé ó ní pé nítorí náà lé ọkùnrin yóò sì máa fi bàbá ohun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọ́n ó sì di ara kan. Nínú ẹsẹ̀ yẹn, èèyàn mélòó ló dákọ ńbẹ̀? Ó dárúkọ ọkùnrin, àbí? Ó sọ̀rọ̀ nípa ọkùnrin èkínní. Èkejì, ó sọ̀rọ̀ nípa aya rẹ̀. Wọ́n di mélòó? Wọ́n di méjì. Wọ́n di mélòó? Wọ́n di méjì tí Ọlọ́run tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nípa àwọn tí ó wà nínú ìgbéyàwó. Nítorí náà nínú ẹsẹ̀ yẹn, a rí wípé Ọlọ́run fi ìlànà sílẹ̀ tí a ó máa tọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Nínú ìlànà yẹn, a rí pé àwọn méjì péré ló wà ńbẹ̀. Àwọn méjì péré ló wà ńbẹ̀. Jésù náà tẹnumọ́ yẹn nínú Matthew tá a kọ́kọ́ kà yẹn. Jẹ́ á padà sí Matthew yẹn, Matthew orí 19, orí 19, Matthew orí 19 yẹn, ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹrin yẹn. Ó ní pé ó dáhùn, ó sì wí fún wọn pé ẹ̀yin kò tí ì kà á pé ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn ní akọ àti abo. Ọkùnrin ló ń pè ní akọ, àbí? Ó pe obìnrin ní kíni o? Ní abo. Ó pè ní abo. Nítorí náà Jésù Kristi náà tọ́ka sí pé èèyàn mélòó ló máa ń wà nínú ìgbéyàwó? Èèyàn méjì. Èèyàn méjì ló máa ń wà nínú ìgbéyàwó. Ẹ jẹ́ á tún wo ẹsẹ̀, ẹ jẹ́ á wo ẹsẹ̀ karùn-ún. Ó ní pé ó sì wí pé nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì. Ṣe rí nǹkan tó sọ mẹ́rin? Ó ní àwọn méjèèjì á sì di ara kan. Àwọn mélòó ló pé o? Àwọn méjèèjì, méjèèjì, méjèèjì. Nítorí náà ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀, òun ló fi nǹkan tí Ọlọ́run ní lọ́kàn hàn nípa ìgbéyàwó. Nítorí náà tá a bá fẹ́ mọ ìfẹ́ pípé tí Ọlọ́run ní nípa ìgbéyàwó, gẹ́gẹ́ bí Jésù ṣe sọ, níbo ló sọ ká lọ o? Ó ní ká lọ sí nǹkan tí Ọlọ́run ṣe ní àtètèkọ́ṣe. Nítorí náà a lọ síbi nǹkan tí Ọlọ́run ṣe ní àtètèkọ́ṣe. Kí la rí ń bẹ̀? A rí wípé àwọn méjì ni Ọlọ́run so pọ̀, kò ń ṣe àwọn mẹ́ta. Kò dá ọkùnrin kan kó wá dá obìnrin méjì tàbí obìnrin mẹ́ta tàbí obìnrin mẹ́rin àti jù bẹ́ẹ̀ lọ láti so wọ́n papọ̀. Nítorí náà nǹkan tí Ọlọ́run ní lọ́kàn, nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run tó pé, òun ni wípé ènìyàn méjì ló ń ṣègbéyàwó, kò ń ṣe èèyàn mẹ́ta, kò ń ṣe èèyàn mẹ́rin. Nítorí náà àmọ́ mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ wípé ẹ jẹ́ kí n ka àwọn kan láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì fún yín kó lè yé wa dáadáa. A sọ wípé àwọn méjì ni Jésù sọ̀rọ̀ nípa wọn, kì í ṣe àwọn mẹ́ta. Tó bá jẹ́ wípé bóyá Ọlọ́run fẹ́ ṣe ìdílé olórogún fún onígbàgbọ́ ni, ǹjẹ́ kò ní agbára láti dá obìnrin kan sí fún Ábúráhámù ni? A ó rí bẹ́ẹ̀ yẹn pé nítorí pé Ọlọ́run lè ṣe ohun gbogbo, Ọlọ́run tó dá Ábúráhámù tó dá Éfà, tó bá jẹ́ wípé ìdílé olórogún, ìdílé ẹni tó ní ju ìyàwó kan lọ lọ́lọ́run fẹ́ ṣe ìpìlẹ̀ rẹ̀ láti bẹ̀rẹ̀ ni, Ọlọ́run ó ti dá Ádámù, á wá dá obìnrin méjì tàbí mẹ́ta fún un láti so wọ́n papọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, nítorí pé bí Jésù sọ pé ó ní àwọn méjèèjì, Jésù sọ fún wọn, ó pàkíyèsí wá sí wípé tá a bá ka Genesis yẹn o, kí la ó rí bẹ́ẹ̀ o? A ó rí pé àwọn méjì lọ́lọ́run so papọ̀. Mo mọ̀ pé oríṣiríṣi ìbéèrè la máa ní lórí ìyẹn nípa àwọn tó yẹ pé wọ́n ti fẹ́ ju ìyàwó kan lọ tẹ́lẹ̀ kí wọ́n tó wá sọ́dọ̀ Kristi ńkọ́, tàbí oríṣiríṣi àwọn ìbéèrè tó ní ṣe pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n a ó dáhùn àwọn ìbéèrè yẹn bóyá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó débẹ̀ láti sọ nípa yẹn. Ṣùgbọ́n mo kàn fẹ́ ṣe ìpìlẹ̀ nǹkan tí Jésù Kristi ń sọ nínú ìwé Matthew yẹn ní báyìí. Ẹ jẹ́ á tún ka àwọn gbólóhùn míì nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé àwọn mìíràn wà, àwọn mìíràn máa ń tọ́ka sí Jákọ́bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹni tó ní aya ju ẹyọ kan lọ. Mo fẹ́ sọ fún wa wípé ìgbà míì wà tó pé tẹ́ bá sọ báyìí, àwọn míì ò fún wọ́n fún yín ní oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì, bóyá Dáfídì ni o, bóyá Jákọ́bù ni o, bóyá oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ kí a mọ̀ sí èèyàn Ọlọ́run tán wà nínú Bíbélì tí wọ́n sì ní ju ìyàwó kan lọ.
Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ lè fi àwọn yẹn ṣàpẹẹrẹ wípé síbá àwọn yẹn síbá Ọlọ́run ò bínú sí wọn, kò sígbà kankan tọ́lọ́run sọ fún wọn wípé ẹ̀ nítorí pé oníyàwó ju ìyàwó kan lọ mú wá ń bínú sí ẹ. Lóòótọ́ àríyàn nù Bíbélì, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé nígbà tí Jésù Kristi tó ń kọ́ nípa ìgbéyàwó, kò fi wọ́n ṣàpẹẹrẹ ìgbéyàwó, kò fi wọ́n ṣàpẹẹrẹ wípé ẹ wo àwọn wọ̀nyí o, ẹ máa tẹ̀lé wọn bí wọ́n bá ṣe ṣe, bí wọ́n ṣe ṣe nínú ìgbéyàwó ni kẹ́ ẹ máa ṣe. Rárá, ó ní ìdí ẹ̀ tá a fi kọ ìtàn ẹnì kọ̀ọ̀kan tá a kọ sínú Bíbélì, ó ní ìdí ẹ̀ tá a fi kọ, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ ká kọ́ lára wọn. Tó bá lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ta ni Jésù tọ́ka sí? Ó tọ́ka sí nǹkan tí Ọlọ́run ṣe láti bẹ̀rẹ̀, ní wípé àwọn méjì ló sopọ̀. Kò fi Jákọ́bù ṣàpẹẹrẹ, kò fi Ábúráhámù gan ṣàpẹẹrẹ, kò fi Dáfídì ṣàpẹẹrẹ, débi pé yóò wá fi Sólómọ́nì ṣàpẹẹrẹ ìgbéyàwó rárá. Nítorí náà kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó sọ fún wa wípé ká máa wo Jákọ́bù tàbí àwọn yòókù tá a rí tí wọ́n ní ju ìyàwó kan lọ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú ìgbéyàwó. A sọ wípé ẹlòmíràn lè béèrè wípé kí ló dé tí Ọlọ́run tẹ́wọ́ gba àwọn ọmọbìnrin mìíràn àti tí ìyàwó kejì tí Jákọ́bù ní. Àwọn náà mọ̀ pé ìyàwó kejì Jákọ́bù ní ó jẹ́ àbúrò ìyàwó kìíní, ìyẹn ní Rákẹ́lì, àbúrò Líà. A ó sì rí pé Ọlọ́run tẹ́wọ́ gba àwọn ọmọ yẹn. Wípé kí ló dé tọ́lọ́run tẹ́wọ́ gba àwọn ọmọ yẹn, kí ló dé tọ́lọ́run òkùnkùn kọ́ láti lè fi hàn wípé òun ò lọ́wọ́ sí pé kéèyàn ní ju ìyàwó kan lọ. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ lórí yẹn ó ní wípé pé èèyàn ṣàṣìṣe, ìgbà míì wà tó yẹ pé a mọ̀ pé àṣìṣe, èèyàn lè ṣe àṣìṣe tó pé èèyàn ní gbogbo wa. Pé èèyàn ṣe àṣìṣe, ìyẹn ò sọ wípé àṣìṣe yẹn Ọlọ́run wá sọ pé bẹ́ẹ̀ ló parí sí. Ìgbà míì wà tó yẹ pé kò Ọlọ́run ò fẹ́ ká ṣàṣìṣe ní gbogbo ìgbà, ẹ jẹ́ kí n fìyẹn dá wa lójú. Ṣùgbọ́n tí àṣìṣe bá ti ṣẹlẹ̀ tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé èèyàn tí ò ṣe é tún ṣe ni, Ọlọ́run lè lò ó tá a bá gbà láàyè gan, tí yóò wá dàbí ìgbà pé bóyá Ọlọ́run ló fa àṣìṣe yẹn. Kò ń sọ Ọlọ́run ló fa àṣìṣe yẹn, ṣùgbọ́n nítorí pé àṣìṣe yẹn ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe ń pa ẹ̀. Ọlọ́run wá lo nǹkan yẹn láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Nítorí náà a ó rí i pé nísìnyí tẹ́ bá bíyàn lé olórogún, kò ń ṣe pé bóyá Ọlọ́run wá sọ pé ìwọ ń tiẹ̀ ọmọ àlè ni ẹ́, wípé mi ò lè lò ẹ́, ìwọ ń tiẹ̀ ọ̀run àpáàdì ni wọ́n lọ. Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀, nítorí pé ẹni yẹn ti wáyé, ó ti wáyé. Nítorí náà Ọlọ́run, gbogbo nǹkan tó yẹ kọ́lọ́run ó lò fún ìpinnu Ọlọ́run nínú ayé yóò ṣẹ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀, torí bóyá ẹnikẹ́ni béèrè béèrè lọ́wọ́ wa ni o, tàbí bóyá àwa náà là ń wòye wípé kí ni ìfẹ́ Ọlọ́run nípa ìdílé olórogún, nǹkan tọ́lọ́run gbé kalẹ̀ láti bẹ̀rẹ̀ tí Jésù Kristi tọ́ka wa sí wípé tá a bá ní ìbéèrè kí ìbéèrè lórí ìgbéyàwó, ibi tá a máa lọ nínú ìwé Genesis tá a máa lọ, àrípé àwọn mélòó lọ́lọ́run so papọ̀? Àwọn méjì. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.